Okay, so anything tó bá ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, I've decided not to say anything on it. Nítorí wípé oníkálukú wọ́n ní belief tiwọn. And it is better for us to leave everyone to their own belief. That's just it. It's better we leave everyone to their own belief. But then, lórí ọ̀rọ̀ ti Tani Olohun, Benny Lee, Sunday Igboho, Ìrú Ẹkùn, ìdí tán fi gbé wọn lọ sí court yẹn, ó wà questionable actually. And gbogbo ọ̀rọ̀ la máa lọ gbọ́ nínú fọ́nrán yìí, nítorí àwọn ọ̀rọ̀ kan jáde tó yẹ pé ó ṣe kókó. Ṣé rí nínú gbogbo ọ̀rọ̀ tó máa wá sọ ń bí báyìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, I don't like to dive into anything religion, but then èmi máa gbé, I mean, iṣẹ́ táwa gbà ni pé ká update yín lórí nǹkan tó ń lọ lórí ayélujára. So that's why me, I will not say that because, okay, my personality, I don't really like to be talking about religion, kìíní kan, pé I will not now update you lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Irọ́, kò ní rí bẹ́ẹ̀. But then I'm just doing this as a disclaimer. Gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́ bíbá ẹ̀ ṣe mi mo sọ, àwọn tó sọ òun ni ẹ get me báyẹn. Tèmi ní láti kàn fún yín update, láti show yín ní nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn. Of course, mi ì máa sọ̀rọ̀ o, but then ọ̀rọ̀ tí màá sọ ẹ kì í ṣe expectation yín. It will be very very different from what you might expect. So ìyẹn gangan òun ni mo ní kí n sáré yànnàná. Bí bá ṣe ń wo fọ́nrán yẹn, ẹ má gbàgbé láti máa share opinion yín lábala àríwísí. Ẹ fẹ́ràn fídíò, ẹ jù sí gbòòrò ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ lórí ayélujára. Ẹ gbádùn mi bí. So ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti nǹkan tán ṣe sọ lọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Ìró Ẹkùn ní Ìlọrin. A wà á move lọ sí ọ̀rọ̀ tó jáde lórí ọ̀rọ̀ Benny Lee, tó jáde lórí ọ̀rọ̀ Tani Olohun náà. Kí ni nǹkan táwọn èèyàn wá ń sọ lórí ẹ̀? Ẹ̀hẹ́n, òun ló jẹ́ kí fọ́nrán yìí kó gùn. So ẹ má rush lọ ibì kankan, ọ̀rọ̀ pọ̀ tá a jọ yànnàná. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Ah, wíríwírí. Àwọn kọ́lọ́un ṣàánú wa báyìí o. Ṣe tójò ṣe ń rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So ẹ má jẹ́ ká rush lọ ibì kankan gẹ́gẹ́ bí mo ṣe sọ. Fọ́nrán yìí máa fẹ́ tó bí one hour tí ó bá dẹ̀ tó, ó depend on bí mo bá ṣe edit video. But then it's all about updating here, guys. No personal thing at all. It's not personal at all. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ, then èmi náà máa wá sọ̀rọ̀. Mo ń bọ̀ náà jàre, mi ò tí ì dé.
Ìran àkókò ló ní kágbẹ́dọ̀, ìran aláǹtakùn ló ní kárànwú. Ìran yínmíyínmí wọ́n jọ lọ́jẹ̀ ọṣẹ àràmàǹdà, ìran akàn jọ lọ́jẹ̀ epo òsèlé, ìran agbe ló jọba nílùú ìdáró, ìran olóṣùn wọn fẹ́ tàlùkù síwájú, lékèlékè ló jọba nílùú kẹfúnníní. Lórí ọ̀rọ̀ wípé àwọn Ìlọrin àbí Ìlọrin Emirates lápapọ̀, wọ́n wò pé kí olóyè Sunday Igboho àbíjọba ìpínlẹ̀ Kwara ní kí olóyè Sunday Igboho má ṣe wá sípínlẹ̀ Kwara mọ́. Àwa wò ó àtàn yẹ́bẹ́yẹ́bẹ́ pé kí ló lè fàdí ọ̀rọ̀ yìí ńgbà ó ṣe pé gómìnà ló ní ká wá tẹ́lẹ̀, kọmíṣánná á sì mọ̀ sí i. Àwa wò pé kí ló fa gbogbo kùdìẹ̀kudiẹ yìí, làwa láǹfààní látọ̀ àwọn tó jẹ́ ọmọ bíbí inú Ìlọrin pé kí ló dé, kí ni ohun tó ṣẹlẹ̀. Tá a bá wo àwọn agbègbè kan nípínlẹ̀ Kwara, àwọn èèyàn ò lè lóko, wọn ò lè lódò, àwọn ìlú sì ti tú. Ṣé bàbá wa ọlọ́lá ìlú Ìlọrin wọn fẹ́ jẹ́ kí ìlú Ìlọrin létò ni? Àbí gbogbo àwọn sànmọ̀rí tó jọmọ bíbí inú ìlú Ìlọrin inú wọn ò dùn? Àbáwọn gan ni wọ́n wà lágbọ́nu pé báwọn ìlú yìí ṣe ń tú ni wọ́n wá ní bàbá wọn lọ́lọ́ ìlú Ìlọrin kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin wọn ń ṣe ẹni tí wọ́n fẹ́ jẹ́ kí ìlú onílùú tú, àmọ́ ìpayà wọn, bó bá ṣèwọ náà ó wò wípé ọlọ́mọ sọ wá dọlọ́lá àná, gbogbo ohun tí ó túlù mọ́ wa lórí a ò ní ṣe é. Wọ́n ní ẹ má jẹ́ ń tí ì sọ, ẹ wo fọ́nrán tí mo fẹ́ gbé sí yìí wò káwọn ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Ẹ bá wa dárúkọ yìí sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò Ìrù Ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ni pé èmi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa, tó ṣe wípé àṣà àti àlátà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà ò faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́.
Ó dáa.
And then, yes sir.
Okay. Ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wò ó àkọ́kọ́ ni wípé ẹni tó dá Ìrù Ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóò la nígbà wá ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So títí ń pa wá lẹ́rìn ọ̀rọ̀. So nígbàgbọ́, ní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti tiwa táwa ń sojú pé position ti tiwa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Ìrù Ẹkùn àtẹni tó dálẹ̀, a fẹ́ wọn nílọrin, a fẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá, tó sì ti tó pé Ìlọrin gan ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ títí wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ ṣe gbogbo tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti tiwa yìí, agenda divisionist wọn yẹn ni náà ní objective wọn. Ojú táwa fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wá, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tẹ́ ẹ gbẹnusọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà wa US Imam, tí wọ́n ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ táwọn fi ní kí Olóyè Sunday Igboho àti ohun tí wọ́n ń pè nírú ẹkùn lápapọ̀ mọ́ wá sípínlẹ̀ Kwara mọ́. Wọ́n ṣàlàyé wípé kò sí bẹ́jà bákan, pé gbogbo ayé mọ̀ wípé ẹni tó gbé kí gbogbo owó pín tá a mọ̀ sí Yorùbá Nation rù, òun lolóyè Sunday Igboho. Ṣé wọ́n fẹ́ wá pín ìlú Ìlọrin ni? Àti wípé ńgbà tá à ń ṣe Yorùbá Nation, àwọn kan nínú tá a lè pè láwọn agbẹnusọ sọ pé àwọn ó gbà lọrin, àwọn ó fọba Yorùbá jẹ nílùú Ìlọrin. Wọ́n ní ìyòun náà kún ara nǹkan táwọn fi sọ wípé kò sáàyè. Àmọ́ bóyá lọ́ọ̀yà wo ò mọ̀ wípé irú ẹkùn ò bẹ́ẹ̀sì lórí wípé ẹlẹ́yà ò mẹ̀yà. Ohun tá a gbé lọ́wọ́ ni wípé ààbò bí ò ṣe ní jẹ ọmọ Yorùbá ní gbogbo lẹ̀kílẹ̀. Lápẹẹrẹ, a lọ sílùú Kogi. Tá a bá wò pínlẹ̀ Kogi, bí Ìlọrin ti dàpọ̀ mọ́ Fúlàní, bẹ́ẹ̀ náà ni Kogi dàpọ̀ máwọn ẹ̀yà míì tá a lè pè láwọn Yorùbá, Kàbà, Ìgbìrà. Kò sí ohun tó jọ wípé ńgbà tá a débẹ̀ a sọ̀rọ̀ wípé a fẹ́ wá jọba Yorùbá ń bẹ̀. Gbogbo wa la mọ bí wọ́n ṣe ń ṣe ìdálù ìṣèlú. Adékogi, kò sí ohun tó jọ ohun tí wọ́n ń pè lẹ́lẹ́yà òmẹ̀yà.
Àmọ́ ohun tá a fẹ́ dáàbò bò ni pé àwọn gírígànkú tí wọ́n ń dàlúrú, tí wọ́n jẹ́ kólókó lè roko, òun la wà fún. Gbogbo ẹni tó bá wá sá sábẹ́ wípé à ń ṣe ètò aláàbò Ìrù Ẹkùn, òun fẹ́ fi máa jà sírọ̀ ọba, Olóyè Sunday Igboho jà sọ́rọ̀ ọba o. Mò ń gbẹnu Olóyè Sunday Igboho sọ̀rọ̀ àti Ìrù Ẹkùn lápapọ̀ wípé a ò jà sí ọ̀rọ̀ ọba. A sì wá níwà wípé a fẹ́ wá dojú àṣà àtiṣe ìlú Ìlọrin bolẹ̀ bí èyí ṣe àwọn ìlú tí wọ́n wà lábẹ́ ìpínlẹ̀ Kwara tí yà ń jẹ. Táwa náà sì mọ̀ pé kábíyèsí bàbá wọn lọ́lá ìlú Ìlọrin, Shehu Walawiya Simuka Minanas, wípé àwọn náà ò ní fọwọ́ sí wípé káwọn kan kàn wọnú ìlú kí wọ́n sì pààyàn. Ó sì dá mi lójú pé gbogbo ohun tí wọ́n ń pè ní Ìlọrin Emirates lápapọ̀ ò ní fọwọ́ sí i. Àwọn òjà sọ̀rọ̀ ọba, ààbò, bóòlù olóko ṣe lè mọ roko, bóòlù olódò ó ṣe lè mọ rodò, bóò ní gbogbo owó ṣe lè sùn tá a fi lórí oṣù ká. Yálà ó ṣe Yorùbá ló ń kún wọn lọ́wọ́ ni, ó ṣe Fúlàní ni, ó ṣe Yorùbá ni, ó ṣe Haúsá ni, ó ṣe Yíbò ni, ni wọ́n wà lágbọ́nnu àwọn tá a pè ní banditry yìí, kidnapping yìí, òun làwa gbé lọ́wọ́. Olóyè Sunday Igboho ò tàpá sí pé bóyá a fẹ́ wá jọba nílùú Ìlọrin, nítorí wọ́n láwọn kan bí ẹgbẹ́ kan nígbà kan wọ́n láwọn fẹ́ wá jọba nílùú Ìlọrin. Eléyìí kọ́kọ́ jẹ́ nǹkan gbòógì tí Ìlọrin protect wípé ṣe ẹ fẹ́ wá sọ fún wa wípé ẹ fẹ́ wá fi ọba lọ́lẹ̀ nílùú Ìlọrin. Gbogbo àwọn ìlú tí ń bẹ lábẹ́ Ìlọrin, gbogbo wọn ni wọ́n ti mọ̀ wípé ọba báyìí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọba báyìí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọba báyìí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kò síbi tí oníkálukú ò lè gbé. Ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà kan náà ní gbogbo wa. Àmọ́ ká pawọ́pọ̀ ká láwọn kàńdánù rẹ̀ sì dànù, nítorí ikán pawọ́pọ̀ wọn mọ̀lélá, ìrìn ìrùn pawọ́pọ̀ wọn màgìyàn, ìròyìn pawọ́pọ̀ wọn ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ohun tá à ń fẹ́ láti ọwọ́ kábíyèsí ọba ọlọ́lá ìlú Ìlọrin ni pé kí wọ́n gbà wá láàyè, gbogbo àwọn ìlú tí ń bẹ lábẹ́ ìpínlẹ̀ Kwara, bá ṣe jọ láǹfààní, tájọ pagbára pọ̀, tájọ pàmò pọ̀, tájẹ pèrò pọ̀, tó ní kálukú ó lè sùn tí ó fẹ́ dọ̀ lórí òróòrùn. Òun lolóyè Sunday Igboho gbé lọ́wọ́. Gbogbo wípé wọ́n fẹ́ wá jọba, wọ́n fẹ́ wá fi kinní kan lọ́lẹ̀ nílọrin, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. A ti fi ìlú ẹkùn lọ́lẹ̀ nípínlẹ̀ Kwara, Ìlọrin la sì ti ṣe lóòótọ́. Àmọ́ gbogbo ohun tó jọ mọ́ wípé wọ́n fẹ́ wá bá Ìlọrin jà, rárá o. Àbí wọ́n fẹ́ wá yọ kábíyèsí bàbá wa Sùlù Gàmbàrí kúrò lórí oyè, rárá o. Oní nǹkan làjẹ́ ó ṣe, ọlọ́lá là gbádé fún, onílùú òsì ní fẹ́ jẹ́ ó tú, ìlú Ìlọrin ò ní tú, gbogbo ẹni tí ó tù ní ráyè wọbẹ̀. Èyí ni àbọ̀ mi láti ṣe àlàyé wípé ohun tá a wà fún ní ètò ààbò fún gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lábẹ́ ìpínlẹ̀ Kwara, àwọn ògbóònà, pàtàkì jùlọ àwọn gómìnà tí wọ́n wà ń bẹ̀ àtàwọn ìlú míì tí èsè gbóná tó jẹ́ pé abẹ́ ìpínlẹ̀ Kwara ni wọ́n wà, láti dáàbò bo ilẹ̀ wa ni. Kò gbóhun tó jọ mọ́ wípé wọ́n fẹ́ wá yọ kábíyèsí ni, wọ́n fẹ́ wá gbógun tì lọrin ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ o. Olóyè Sunday Igboho bá wọn lọ́wọ́ sí. Gbogbo ẹni bá fẹ́ jà sọ́rọ̀ ọba, ẹ lọ jà á láyé ọ̀tọ̀, ẹ má fi orúkọ ìlú ẹkùn àbí kẹ́ ẹ forúkọ Olóyè Sunday Igboho dá wàhálà sílẹ̀. Wàhálà kankan ò ní wọlé tọ̀ wá. Adúpẹ́ lọ́wọ́ àlàyé tí bàbá wa US mọ̀mọ́ àti gbogbo Ìlọrin lápapọ̀ ló fi jẹ́ kí n múra bí ará Ìlọrin ṣe múra. Àwa yìí náà, Ìlọrin ló kọ́ wa ń ké, Ìlọrin sì làwọn àáfàá wa. A ò ní gbàgbàdúà kí Ìlọrin ó tú. Ẹ ṣé gan.
Wọ́n ní ó ba ilé ìjọsìn jẹ́. Wọ́n fi àwòrán kan síbẹ̀, wọ́n ló gbé ìkòkò kan tọ́lẹ́yìn tọ́kẹ́yìn sínú ẹ̀, wọ́n ló gbé lórí Àlùkùránì.
Arákùnrin kan tó ń jẹ́ Benny Lee tó wà lórí social media, òun la gbé wá sí kóòtù.
Orúkọ mi ni Ọmọọba Adémọ́lá Oyèdòkun, agbẹjọ́rò fún Benny Lee. Òní ni ìgbẹ́jọ́ tí àwọn Association of Ìlọrin Heritage tí wọ́n pe Benny Lee. Wọ́n fi ẹ̀sùn ọ̀daràn kan pé ó fẹ́ da ìlú rú, pé ń ba ilé ìjọsìn jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kókó ẹ̀sùn méjì tí wọ́n fi kàn án nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí ni pé kó tó di òní tí ẹjọ́ ó dìde, ó ní akọrin ọba ọmọ Òfúndùmádé Benny Lee ló ti fi ìwé ṣọwọ́ sílé ẹjọ́ láti iléeṣẹ́ tiwa wípé iléeṣẹ́ ilé ìgbẹ́jọ́ ìpínlẹ̀ Kwara kò láṣẹ lórí òun, pé ẹjọ́ náà tí wọ́n pè Ẹjọ́ náà tí wọ́n pè kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bàtà sì dé sí ilé ẹjọ́ lónìí tí adájọ́ dípe ìpẹ̀jọ́, a sọ fún ilé ẹjọ́ pé àwa ni agbẹjọ́rò fún akọrin ọba Benny Lee, pé a dúró fún un pẹ̀lú ìfẹ̀hónúhàn. We appear for him in protest, torí pé kò tí ì jọ̀wọ́ ara rẹ̀ fún ilé ẹjọ́ Ìlọrin. He has not submitted himself to jurisdiction. A sì jẹ́ kó wá sí ìrántí ilé ẹjọ́ wípé Benny Lee ti fìwé ránṣẹ́ sí ilé ẹjọ́ wípé ilé ẹjọ́ yóò ní agbára láti ṣe ìgbésẹ̀ kankan lórí òun. Tí ilé ẹjọ́ bá tiẹ̀ wá sí ìgbésẹ̀ kankan, kí ilé ẹjọ́ kọ́kọ́ yanjú nǹkan tí Benny Lee sọ náà, kí ilé ẹjọ́ kọ́kọ́ wò ìwé tí Benny Lee kọ, ìdí tó fi sọ pé ilé ẹjọ́ yóò lágbára. Tí ilé ẹjọ́ bá wà wò, tí ilé ẹjọ́ bá wà lóhun lágbára, ìgbà náà lẹ́jọ́ tó lè tẹ̀síwájú. Ṣùgbọ́n tí ilé ẹjọ́ bá wò, tó bá sọ pé òun ò lágbára, ibẹ̀ náà ni ẹjọ́ máa kú sí. Ṣùgbọ́n agbẹjọ́rò àwọn Ìlọrin Heritage Association, àwọn sọ wípé kí ilé ẹjọ́ má wo ìwé tí Benny Lee fi ránṣẹ́ sí ilé ẹjọ́, kí ilé ẹjọ́ pàṣẹ pé kí àwọn ọlọ́pàá lọ gbé Benny Lee wá, kí ilé ẹjọ́ fi ìwé ẹgbẹ́ wá, bench warrant, ó buwọ́lù pé kí ilé ẹjọ́ sign bench warrant. Àwọn sọ pé ilé ẹjọ́ ò lè gbé ìgbésẹ̀ kankan àfi tó kọ́kọ́ bá lò wò náà sóun lágbára àti ẹ̀ ti ṣe nǹkan kan àbí wọn lágbára àti ṣe nǹkan kan. Ẹjọ́ tí àwa rò lónìí, bóyá kádájọ́ fi buwọ́lùwé àgbé Benny Lee, àgbé Benny Lee, àbí kádájọ́ mọ́ buwọ́lù. Ẹjọ́ tá a rò pọ̀ àti wo ìwé tí a fi tá a mú fún àfi sọwọ́ sílé ẹjọ́. Àwọn náà wí àwíjánu àwí tó, àwọn náà wí àwáwí tiwọn. Ṣùgbọ́n nítorí pé ẹjọ́ tá a rò sílẹ̀ pọ̀, ẹjọ́ tí àwọn náà rò sílẹ̀ pọ̀ lórí pé bóyá ilé ẹjọ́ kọ ìwé ẹ lọ gbé wá tipátipá àbí ilé ẹjọ́ ò ní kọ ìwé ilẹ̀kùn, ládájọ́ fi wá rò wípé òun ò mú ọjọ́ tó wọn dá wa lóhùn, tó wọn kọ èrò ọkàn tòun, bóyá ká kọ́kọ́ wo ìwé Benny Lee kóun tó pàṣẹ lọ gbé wá, àbí kí kó wọn pàṣẹ. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 6 oṣù kẹjọ, 6th of August, láti sọ èrò ọkàn rẹ̀ lórí ẹjọ́ tá a méjèèjì rò lẹ́nu àti láti ṣe ìgbẹ́jọ́ lórí ìwé tí Benny Lee tó fi ránṣẹ́ sí ilé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn ní wípé wọ́n ní ó ba ilé ìjọsìn jẹ́. Wọ́n fi àwòrán kan síbẹ̀, wọ́n ló gbé ìkòkò kan tó lẹ́yìn tó kẹ́yìn sínú ẹ̀, wọ́n ló gbé lórí Àlùkùránì. Wọ́n ló sì sọ wípé Àlùkùránì o, ó ti di ìwé yẹpẹrẹ nílẹ̀ Yorùbá.
Arákùnrin kan tó ń jẹ́ Benny Lee, ó wà lórí social media, òun la gbé wá sí kóòtù lórí àwọn ìgbésẹ̀ kan tó gbé tí lójú títí wa táwa rò pé ó tako òfin, àmọ́ kóòtù ló lágbára láti sọ pé ó tako òfin àbí kò tako òfin. Mi ní sọ ju báwọn lọ. Ohun tá a fi kàn án ni wípé ó ṣe àwọn post kan ní social media pages rẹ̀ tó fi tàbùkù Islam, tó fi tàbùkù Quran. So lónìí tí ẹjọ́ yìí wà fún òun ni pé ká kàn mẹ́nu bà á. Àmọ́ nígbà tó ṣe wípé àwọn ọ̀nà tí kóòtù fi fún wa ní yọ̀ǹda pé ká fi serve rẹ̀ kò àti rí ṣe pé, àmọ́ nígbà táwọn lọ́ọ̀yà ti wá, àwa jẹ́ kí kóòtù ọmọ ìpè nígbà táwọn lọ́ọ̀yà ti wá, àwọn á jẹ́ kó ti mọ̀ pé case yìí wà ńlẹ̀. So àìwá rẹ̀, àwa bẹ ilé ẹjọ́ fún àwọn kan tó yẹ ká bẹ fún ìgbésẹ̀ tó yẹ kí kóòtù gbé lórí rẹ̀. Àwọn lọ́ọ̀yà rẹ̀ tó sì ràn wá náà, àwọn náà ti fèsì sí. Kóòtù wa ní ká fún àwọn, kóòtù fún wa títí di ọjọ́ Àlàmísì ọjọ́ 10 pé kóun fi sọ kó fi sọ opinion tiẹ̀ lórí àròyé tí àwa àti àwọn agbẹjọ́rò tiẹ̀ tí a jọ ṣe. So bóyá kóòtù ó gbà pé wọ́n sì gbésẹ̀ ta ní kí wọ́n gbé àbí wọn nígbà, òun là ń bọ̀ wá gbọ́ níjọ́ 10 lẹ́nu. Kí kóòtù fún wa níyọ̀ǹda pé ká arrest rẹ̀. So àwọn agbẹjọ́rò sọ pé rárá, kò sí, nítorí pé àwọn ti file paper tá ń pè ní preliminary objection pé kóòtù lágbára láti gbọ́. So àwọn tá a ṣàròyé lé lórí lónìí nìyẹn. So àti ìgbọ́ preliminary objection wa, àmọ́ pé nígbà táwọn ti file preliminary objection yẹn, kóòtù lágbára láti pàṣẹ pé kí wọ́n arrest rẹ̀.
Ẹ̀yin ẹ̀mí nílé, ká tó tẹ̀síwájú jàre, ká tó lọ gbọ́rọ̀ síta ní Ọlọ́run àti àwọn ọ̀rọ̀ míì táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn, mo rò pé bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán ọ̀hún ni òye ọ̀rọ̀ yẹn ti ń yé wa dáadáa lórí nǹkan tí a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Well, the thing is that gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ fídíò pé it's all about updating yẹn, There's nothing personal here. Anything religion, me, I don't have interest in it. But then màá sì sọ one or two nínú fọ́nrán yìí. So bẹ́ẹ̀ bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ máa bá wa ṣe opinion yín lábala àríwísí. Ẹ mọ́kàn mọ́ jẹ́ ká máa wò lásán. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ jù sí ìgboro ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ́yin náà rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbádùn mi, èmi náà sì sọ̀rọ̀, but then ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yin náà rò. Ẹ jẹ́ ká kájọ kọ́gbọ́n together. Ẹ má dá èmi nìkan dá ọ̀rọ̀ yìí. Ẹ gbádùn mi bí? Alright, so.
Mo gbọ́ pọ́n àwọn ẹranko kan wọ́n ń pe Banley lẹ́jọ́ àti Tani Ọlọ́run pé torí pọ́n bú àlà. Ha, ọmọ ẹ̀fọ́ ni o. So bá la ṣe ṣe kàkà tó kóòtù náà ń gbọ́rọ̀ àlá lọ. Ẹ̀dẹ̀ sọ pé àlá ẹ̀ sí ti ẹ̀dẹ̀ nẹ́ni yẹn ní ká máa sìn. Á jẹ́ pé Ṣàngó gan kì í ṣẹgbẹ́ àlá nìyẹn. Ọlọ́wọ́n bá gbọ́, ó ti clear sí mi sí báyìí pé Ògún lákàyè ò kì í ṣẹgbẹ́ àlà. Àwọn òrìṣà wa bí òrìṣà alápá méjì ló ń jẹ́ àlà lọ́hùn. Àlà yẹn ò work. Mo fọ́ lọ́hùn bá búra, ọmọ Yorùbá ni mi, kò sí bá ńlá anybody tó lè sọ fún mi pé kí n má sọ. Ẹnìkan ṣoṣo tí mo fọ́ fún láyé mi, wọ́n mọ̀ra wọn. Àwọn kan ò lè pè mí pé kí n má sọ̀rọ̀ láíláí. Ọmọ Yorùbá ni mí. Allah kan ò lè wá gbalẹ̀ bàbá mi. Abala fẹ́ ṣorí bú ni, ó ń ṣe èrè ní láti ibo síbo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe Muslim, ẹ gọ̀ ni. Ọmọ Yorùbá tó bá ń ṣe Muslim, ó gọ̀, ó dìdìrín ni. Báwo náà ṣe máa gbé nǹkan wá láti ta wá fún ẹ, tó sọ fún ẹ pé èdè bàbá ńlá bàbá ẹ ò dáa, pé kó máa ké nǹkan tó mọ̀ túmọ̀ ẹ̀? Kò tiẹ̀ sẹ́ni, kò sẹ́ni tó lè bá mi sọ́sẹ̀. Ẹ wá ń pe àtọ́jọ́ tó ti gbé Ta ni Ọlọ́run torí Kùránì, mo ti mọ̀ pé Allah abala lórí burúkú scammer ni. Yes, ẹ pè mí, ẹ pè everybody lẹ́jọ́. Ẹ máa ń rò pé ẹ̀yin nìkan lẹ láction garagara yín, ara yín máa balẹ̀ lọ́jọ́ tẹ́ bá pe ogun. Mo fọlọ́run búra, wa náà múra yín díẹ̀díẹ̀. Mo dẹ̀ wà nú àwọn tó máa participate. Tíjọba Nàìjíríà ò bá lè sọ fún yín kẹ́ gbẹnu yín dákẹ́, kẹ́ dákẹ́. Tó bá ti lè sọ fún yín, kóòtù lẹ́fẹ́ gbẹ́jọ́ àlá lọ. Ayé mi o! Ẹ̀yin wèrè tẹ́ ń kówó lọ Mẹ́kà, ṣẹ́yìn náà ti ráyé yín? Ṣẹ́ ti ráyé yín? Ṣẹ́ ti rátúbọ̀tán yín? Ṣẹ́ ti rí gbèsè ayé yín? Kí ló kàn mí pẹ̀lú pé o like mi àbó like mi, o follow mi àbó follow mi? Tó inú bá rún ẹ kúrò lórí péjì mi kan tó bá wo aṣọ lójú ọlọ́rọ̀ ni mi. Ọlọ́run bá gbọ́, mi ò fọ́ fún Allah rárá. Allah tó kọ̀wé kan tó ní kẹ́ máa dà lóru káàkiri, kẹ́ máa kidnap, nǹkan tó sọ fún yín nìyẹn, nǹkan tẹ́ ń ṣe nìyẹn, nǹkan tá a rí lára yín nìyẹn. Àtọ́jọ́ tẹ́ ti kidnap máa ń ta ni Ọlọ́run yẹn nálà ò ti jẹ́ kankan lójú mi mọ́. Ṣé ẹni tẹ́ fẹ́ kémi fọ̀rọ̀ ayé mi sùn ni lẹ́ngbẹ́jọ́ ẹ̀? Kò lè sọ̀rọ̀, kò lè ṣe, ó dín ní, kò lè mí, kò lè ṣe. Tí mo lè fọ̀rọ̀ yín lọ́ọ̀dí ògùn mi ní mi nídìí àti gbé yín lọ kóòtù tó bá yẹ pé ká jà gan normal normal. So Allah ọ̀lẹ ni, kò lè ṣe nǹkan kan, kò lè ṣe nǹkan kan. Kí ni date ní? Bá mi wo date ní. So èyí ní 27 July, ọjọ́ Monday. Allah, tó bá bí ọ̀dà, tó bá bí ọ̀dà, tó bá yẹ pé lóòótọ́ ló lágbára, pa mí kójú tó wọ́n. Tó bá ti pa mí lé ní Monday tí mo ráyè post iṣẹ́ lọ́jọ́ Tuesday, ayé ẹ̀ máa bàjẹ́ ní. Ọlọ́run, ah ah, àní mo dí ẹ̀ ẹsẹ̀, mo dí àlà. Èyí ní Monday, pa mí tó ọjọ́ Tuesday ni màá post ẹ̀. Mo fẹ́ dí àlà tó bá bí re. Wèrè tó gba 40 million lọ́wọ́ yín lọ́dọọdún lọ́n gbé case ẹ̀ lọ àlà ẹ̀. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ gbé Ta ni Ọlọ́run, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sue ẹ̀hún, kí ló ń jẹ́ sí court, ẹ̀hún Banley, ẹ mú bíi tí Quran tó ti dárúkọ Ìlọrin wá. Ẹ̀yin olórí burúkú, aláìní tìjú, aláìníṣẹ́, ẹ̀wọ́n ẹ̀ tẹ́ bá bá fa case tẹ́ máa jẹun lára ẹ̀. Ó yá, ẹ mú orúkọ, ẹ mú street kan wá nínú Quran, ẹ mú street Ìlọrin kan wá nínú Quran. Ẹ̀yin ọ̀dẹ́ olè Boko Haram, tẹ́ bá kórí burúkú yín lọ, ẹjọ́ máa ṣòfò papọ̀ ni. Ẹ fẹ́ kún wọn táwọn bá dáhùn. Mo ti ẹ̀ jẹ́rìí Banley náà, kọ́ wá gbé wọn, kọ́ wá gbé wọn lé. Èmi tèmi báyìí, mo yín sọ̀rọ̀ báyìí sí Abẹ́òkúta lèmi wà. Ẹ wá gbé everybody, ẹ wá track everybody, ẹ wá gbé wọn, kíkú pa yín, kó yín burú dànù, ẹ̀yin wèrè gbogbo. So kóòtù náà ti ń dájọ́ àlá tẹ wá sọ pé tẹ torí ẹ̀ sọ mí ní side. Ẹ̀yin tẹ sọ mí ní side, ẹ̀ ní ṣoríire. Ẹ̀yin àfáà tẹ wá jẹjẹkújẹ mẹ́ẹ̀, poison máa pa ọmọ yín ni, ẹ̀ ní jèrè ayé, ẹ̀yin wèrè wọ̀nyí. So Allah ṣọ́ ti gbẹ́jọ́ Ògún lọ kóòtù rí ni? Ó yá, jẹ́ ká jọ nà ní physical. Ṣọ́ ti gbẹ́jọ́ Ṣàngó lọ kóòtù rí ni? Wọn ò tí gbẹ́jọ́ Ọ̀ṣun Ọya lọ kóòtù rí. Ẹjọ́ Allah, gbẹ́jọ́ Allah lọ kóòtù àti Kùránì wèrè tẹ́ kó kiri. Ojú tì yín, gbogbo ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá tẹ́ ń ṣe Islam. Ṣe ráyé yín lóde? Wọ́n fẹ́ gbẹ́jọ́ Allah, ò lè jà fúnra ẹ̀, kò lè sọ̀rọ̀ fúnra ẹ̀. Wọ́n fẹ́ lọ ṣẹjọ́ Allah ní kóòtù mọ́ ẹ ṣe fún Ta ni Ọlọ́run gbà yẹn. Ẹ wá ní ká má sọ̀rọ̀ ṣáà dídìrín ní ṣé èrò pé mo kẹ́ mo jẹ́ ní tọ́ máa ka iná àti iná wèrè kan ní. Mo fọ́kọ̀pọ̀ àwọn àfa kan lánàá. Mo remember àfa Ibrahim ní Ajégúnlẹ̀. Mo ní kán pa àwọn family wọn wá. Wọ́n bá pe wọn sọ fún àwọn family sẹ́, mo dẹ̀ ti tẹ 100 bay owó àkàrà wọn ní gbogbo àwọn tó jẹ́ àkàrà yẹn wò dóná. Àwọn èèyàn mi náà ni wọ́n kì í fi wọ́n lẹ̀. Wọ́n bá lọ ń kọ́ àwọn àfa wá sórí ìjókòó. Wọ́n pè mí, pè mí, pè mí, mi yọjú. Ẹ̀yà alátẹnu kọ́ má ti ṣòkú ni, kọ́ má ti dín àkàrà ẹ̀ ti kóra yín dégbà tẹ́ ẹ̀ níṣẹ́ tẹ́ ń ṣe. Tẹ́ bá tó bá yẹ pé kọ̀ọ̀kan individual yín níṣẹ́ tẹ́ ń ṣe ni, ṣé máa sọ pé ẹ ń lọ sí kóòtù kan, ẹ fẹ́ lọ Allah àdólòṣì ni yín.
Olùbá bala olórí burúkú ni ẹ̀yin tẹ́ ní káwa máa sìn nìyẹn. Ọjọ́ tó ti gbé Tani Ọlọ́run yẹn ni mi ti fọ́ mọ́ pé ọ̀gbẹ́ni wa scam ní kíní jàre. Allah ní kẹ́ máa gbalẹ̀ ọmọ ya yín tí ó bá ti ṣẹ̀sìn Islam kẹ́ pa ẹ. Islam nìkan ló máa ṣe tó máa fi wà lùjọ́ náà. Ẹ dà lùjọ́ náà yín mú àtẹ̀yìn àtàlùjọ́ náà yín kò ní dandan fún gbogbo yín papọ̀. Ẹ má worry pẹ̀lú ilé tá bá dọ̀rùn àmà yanjú ẹ̀. Ipò tọ́lọ́run bá fi wá sí ẹ̀fà wa àtọ́lọ́run lẹ̀, ó máa yà yín lẹ́nu pé babaláwo gan máa ráàánú Ọlọ́run gbà jù yín lọ. Ẹ̀yin oníwà burúkú, oníwà jàgídíjàgan yìí, ẹ̀yin nìkan lẹ̀ ń dàlúrú, Muslim nìkan náà ń dàlúrú. Ìgbà yẹn náà mo ti dictate ìwà yẹn lára mi pé kí ló mú mi ṣe jàgídíjàgan yìí. Mo ti lọ prison ìgbà 2, stubbornness ló rán mi lọ. Stubbornness, mo burú gan. Ọlọ́run, ìjọba Nàìjíríà mọ̀ fúnra, mo burú gan. Fíìmù 206 tí olóyè Sunday Igboho wá ṣe lákùrẹ́, ó ṣojú mi náà. Mo stubborn gan láti ilẹ̀, mo le gan. Mo wá lọ kàn, mo wá lọ mo go through nǹkan tó mú mi le. Mo wá lọ notice pé orúkọ burúkú tẹ̀ sọ mi ló jẹ́ kí n ṣe jàgídíjàgan kiri. Mo yà fúnra mi brain. Lóòótọ́ kì í tán lára ọmọ kó má kú dànsákì tó lọ́mọ àmì làwa. So bàbá wa gba abẹ́rẹ́, ẹ mọ̀ pé àwọn abẹ́rẹ́ máa ń ṣiṣẹ́ general ni, ó ṣiṣẹ́ lára tèmi. Wèrè ó wá papọ̀ mọ́ra wọn. Gíran ni mummy mi, gíran ni daddy mi. Daddy mi tí wàá lọ gba abẹ́rẹ́ army, military, ọmọ báràkì làwa. So ọgbà wà, fine boy wà, tó bá ṣe bí wèrè wo ìgbà tí a pa ẹ́ normal normal. Ṣe rò pójú ni gíran ni? Ẹ bá gbé Tani Ọlọ́run lọ́tẹ̀ yìí, àdúgbò tó bá ti gbé Tani Ọlọ́run, táwọn boys ibẹ̀ ò bá lè jáde kan yẹgi pa yín, ajẹ́ pé lórí burúkú ni wọ́n. Báńlì máa rìn pẹ̀lú kàlá o, tó bá ní kàlá, gbé kàlá ẹ̀dá ní ẹjọ́ yinra yín, kò sí kankan. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi Saheed Ire mo sọ bẹ́ẹ̀. Báńlì ṣó ń gbọ́? Gbogbo yín pápátá, ẹ máa gbé kàlá rìn. Tó bá ti tẹ̀ sí yẹn, tẹ̀ sí wọn. Ẹ̀yin lóògùn àwọn ní Quran, kẹ́ fi Quran wọn, kẹ́ lọ́ máa ka Quran wọn lọ́rùn. Ìkò ní dáfẹ́ anybody lélẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ wá rá àwọn kábíyèsí wa fín, àwọn olórí burúkú bọ̀bọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn náà máa sọ̀rọ̀ sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn ni. Olórí burúkú ni gbogbo yín, abẹ́fẹ́ ṣòfò ṣá. Ṣe rò pé yòókàn máa hide fún yín ni? Ẹ mú location anybody kí a máa kẹ́ anybody ńgbà yẹn. Ẹ máa kó wa nílẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Ìlọrin nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin. Abẹ́fẹ́ ṣorí burúkú ṣá. Tó bá fẹ́ bá mi jiyàn pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá, ṣé o lè mú orúkọ Ìlọrin jáde kúrò ní Quran? Abẹ́ ń ṣe eré ni? Ṣe lè mú jáde ni? Tẹ bá gbẹ́nikẹ́ni lọ́wọ́ Ìwó, wọ́n máa pa yín síbi ẹ ti wá gbẹ̀dẹ̀. Abẹ́fẹ́ ṣorí burúkú ṣá. Everybody wà tà láti má dànù kan sùn lé o. Ò ń gbọ́, at any time náà lè wá. Kidnapper ni wọ́n bọ́ yẹn ń ṣe nìyẹn. Ẹ bọ́ yẹn ń ṣe nìyẹn. Àwọn máa sọ̀rọ̀ o. À, kí ló ṣẹlẹ̀? Yorùbá, ilé bàbá mọ́ kì í bọ́ ọmọ lẹ́rù kẹ́ kórí burúkú yín lọ àná àfẹ́ yín mọ́. Ẹ̀yin wèrè, ẹ̀ẹ́dọ́gbọ́n gbalẹ̀, ẹ̀ẹ́dọ́gbọ́n jalè, ẹ̀ẹ́dọ́gbọ́n gbalẹ̀ onílẹ̀, ń sọ pé ẹ̀yin ṣe mùsùlùmí. Ọlọ́run rán yín iṣẹ́ ni. Ọlọ́run rán anybody sí anybody. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ẹ dẹ̀ wá sọ wá dàbí wà pé ẹ̀yin nìkan lọ́lọ́run gba abẹ́ ìyá wèrè. Ẹ̀yin tẹ̀ ní respect, ẹ̀ lack respect. Wọ́n ṣọdún eégún nílẹ̀ Haúsá, wọ́n ṣọdún eégún ní Saudi Arabia, wọ́n ṣọdún eégún everywhere. Abẹ́ṣọlóòlù nílẹ̀ Yorùbá nítorí pé àwọn Saudi ti fún yín lówó. Ẹ̀yin olórí burúkú, ẹ wá ń complain. Ẹ báwẹ́ ṣòro ìdílé wa torí kẹ́lẹ́ máa fi kidnapper kó wa náà lẹ ṣe sọ pé ká má sin ajá náà o, torí kẹ́lẹ́ máa fi ìbọn pa wá lẹ ṣe sọ pé ká má ṣoògùn náà. Ẹ̀yin olórí burúkú, ẹ rò pé àti já ni wọ́n. Yorùbá tó bá sì gọ́, ó fẹ́ dìdìrín ni. Kò jẹ́ ká la tàn ẹ jẹ́ ká la pa ẹ́ dànù. Allah tí ó pa tọ́ba ìjayà àbí kí wọ́n pè wọ́n, Allah tó ti pa àwọn èèyàn dànù, tó ti pa oríṣiríṣi. Wọ́n á wálé wọn, wọ́n á máa ṣàdúrà òṣì, àdúrà irọ́. Wọ́n jẹ́ kíkì ayálà assassin yìnbọn fún ẹ, má jira. Kóòtù wo lẹ tí bá ṣe pé wọn lójú tí kóòtù ṣọ́ndà gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ní kóòtù yẹn wà àbí under Islam? Ẹ fẹ́ gbé báàlì lọ kóòtù torí Quran? Adájọ́ wo ló fẹ́ dáná? Ha pẹ́ ẹ tẹ̀ tí wá useless ẹ̀sìn yẹn débi pé ah ah, in fact, ẹ wò, ẹ jẹ́ ń bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Òṣì lẹ́ ń ṣe o. Ẹ̀rẹ́ yàn sọ fún yín, ojú òtì yín, òṣì. Ẹni tẹ́ ní kémi máa sìn nìyẹn, Allah tẹ́ ń gbẹ́jọ́ ẹ lọ kóòtù. Quran tẹ́ ń sọ pé ó lè jà fún ara ẹ̀, a sheet of paper, story book lásán tiẹ̀ ní wèrè.
US imam, ó ní high blood pressure, ó yẹ kó o mójútó health yẹ. Mo wo o like, mo rí pé olùkọ́ gan, o dẹ̀ like interview, o máa like kọ́ máa BBC máa béèrè question lọ́wọ́ ẹ̀, kó máa ro ẹjọ́ ọgọ́ta dọ̀tí. Ìgbà tó ní 2023, o ò lè parí case tó bẹ̀rẹ̀, o padà dákú, Ọlọ́run ló yọ ẹ́. Ìgbà yẹn ló yẹ kó ti kúrò wà. Mo rí lẹ́yìn náà ni wàá máa wàá ṣáà máa jà, wàá máa jà, wàá máa jà kiri, wàá máa jà kiri, wàá máa jà kiri. Ó yẹ kó lọ mójútó health yẹ ju pé kó máa jà fún àlùkùrán. Tó bá jẹ́ pé lóòótọ́ Allah yín yẹn ní agbára, ẹ jẹ́ kí Allah yín jà fúnra ẹ̀. Ṣèbí ẹ sọ pé Quran, téèyàn bá tọ̀ sí àbí téèyàn bá ṣe, èmi ò mi ò Quran èyí lẹ́yìn sìn Quran yìí, this Quran, it was a gift to me. Èmi ò tiẹ̀ rà anyway, gift ni wọ́n fún mi ni. Nígbà yẹn mo sọ pé mo need English Quran, mo need English Quran, mo fẹ́ study. Èmi ò kẹ́ mo mọ̀ mi mọ̀ kó tiẹ̀ máa padà tú mi sílẹ̀ ni. Mo fẹ́ study. Ìgbà yẹn mo ṣe ń like Islam. Mo ní mo fẹ́ study, mo fẹ́ study, mo fẹ́ study. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kàbáyé, tí mo wá ka Sura Albakora, tí mo ka gbogbo bí Allah ṣe sọ pé òun lòun máa ń wípé òun lòun máa ń òun lòun máa ń òun lòun máa ń òun lòun máa ń. Ẹ máa gbọ́ irọ́ táwọn Muslim Yorùbá máa ń pa ò, tọ́ máa ní pé Ibrahim pé mùsùlùmí ni o. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ nínú Albakura lélẹ́yìí o, nínú Aláwọ̀ Bakura, ó ní the Jewish tribe once paramount in Yathrib had not very long before the coming of Islam. Kí Islam tó dé. So Quran recognize pé Islam new. Àwọn Muslim Yorùbá, wọ́n máa ní pé Islam ti wà látàyè Ádámù. Ṣe rí báwọn ará Mali ṣe máa ń purọ́? Quran lélẹ́yìí o, eléyìí ò ń ṣe orí social media. This is Quran. This Quran, ẹni tó translate ẹ̀ ní Dr. S. M. Blecher. Òun ló translate alukurani yìí. Mohammed Blecher, òun ló translate ẹ̀. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé the meaning of ó ní explanatory and translation by Mohammed Maduke Pakta with a brief index of subject. So kí la ń try láti sọ ni pé ọmọ Saudi Arabia ló translate ẹ̀. Ó ní pé ó tún sọ yí pé Islam dé new, ó bá Christianity ńlẹ̀ ni. Kí là ń sọ? Ó bá Christianity ńlẹ̀. Ṣùgbọ́n ẹ̀rí táwọn ará àwọn ọmọ àwọn onírọ́ ní ọ̀dọ̀ wa, wọ́n máa ní pé Islam wọn á ló ti wà, pé òun gan ni kí ní í ṣe, kí lorúkọ ẹ̀, Ibrahim, wípé ẹ̀sìn Adam àti Eve òun ni. But ó wà níbà, wọ́n ní ó nínú Quran ló wà o. Ó ní the Jewish tribe once, wọ́n ní pé the Jewish tribe once paramount in Yarib are not yet long before the coming of Islam. Wọ́n sọ pé àwọn Júù yẹn, wọn ò tí ì pẹ́ kó tó di pé Islam dé, be reduced by pagan Arab tribes and horse. Kò sáà èmi mo mark bíbá yìí. Okay, ó ní Kwaza, each Jewish tribe becoming advent of one of the other, but they have preserved sort of intellectual ascendancy owing to their possession scripture and their fame for occult science. Science ni wọ́n kó tẹ́ bá ẹ mọ̀ nǹkan tó ń pè ní occult lé ní science ló ń jẹ́ occult ní Latin. Àìgbọ́ èdè, I am a scientist lé ní science ló ń pè ní ancient occult knowledge. Ṣe rí pé nínú Quran náà ti kọ occult báyìí? Ó ní they have preserved a sort intellectual owing to their possession of scripture and the fame for occult science. The pagan Arab consulted the Arabics on occasion and praying ear to what they said before the coming of al-Islam. Kí Islam tó dé, ẹ tún máa wo, ó ní these Jewish rabbis are often threatening them to when they came to Jew, we destroy the pagan Arab in the Halab. So plainly they describe the coming of prophet that pilgrim from Yathrib recognized the prophet when he addressed them in. So kí ni mo try láti sọ ni pé this book, this mo ó tún sọ, mo bóyá mo mọ̀ mark ẹ̀ torí mo pé mi mo yà mo ẹ̀rí pé mo ṣe kíní ẹ̀mí báyìí. Ẹ̀rí pé pẹ́ tí mo ti ka Quran yẹn last, ó ti fẹ́ tọ́dún 2 gan, mo kàn wá jáde nínú ni. Ó ní but the Jewish idea of the prophet was one of will give them dominion, who will make them brothers of every pagan Arab who choose to accept Islam. Ẹjọ́ tó wáyé pé Islam ti wà, ǹjẹ́ àwọn Arab wa máa ṣe pagan? Ṣe ti rí pé Islam lè ní nǹkan tó yà àwọn èèyàn ni pé Catholicism, Muhammad bring new renovation, ó jí Catholicism, ó jí culture Jew, ó wá mix ẹ̀ mọ́ paganism àwọn Arab tó ń ṣe nílé bàbá ẹ̀. Òun ni Islam. So Islam tí US imam dẹ̀ torí ń jà yìí, torí pé ẹ̀ lógún, ẹ̀yin tó yẹ kẹ́ padà lọ sí Mali àbí kẹ́ lọ Senegal, kẹ́ lọ wádìí ara yín, kẹ́ lọ bèrè nǹkan tó ń ṣe ilé bàbá yín, kẹ́ padà síbẹ̀ káyé yín lè dáa. Ẹ di ajá tí ò ní ìrù. Ajá tán bá ti gé ìrù ẹ̀, orí ẹ̀ kì í pé. Òun ni ò jẹ́ kó rí yín gbogbo yín pé. Ó yẹ kẹ́ lọ Senegal, kẹ́ lọ tún lé bàbá yín ṣe, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ ṣe rí ilẹ̀ Ìlọrin tẹ́ sọ pé ilẹ̀ yín yẹn, àwọn òòṣà ló níbẹ̀. Òòṣà ló àwọn àbí ìṣe fáná fi tẹ̀ lọ́rin dó, Ifá náà fi Quran tẹ̀ lọ. Ìbáwo kẹ́ change history, reality cannot change. Òòṣà náà Ifá náà fi tẹ̀ lọ́rin dó náà, Ifá náà fi tẹ̀ Ìlọrin dó, káwọn ará Ìlọrin tó ṣe, káwọn bàbá wa tó ṣe yín lórí láti gbà yín. But irrespect, èèyàn dúdú jọjọ ni gbogbo Africans jọjọ ni wá. Africans ni gbogbo wa. Ayé àtijọ́, àwọn Africans ò kógun jara wọn. Ìgbà tí ẹ̀sìn àjèjì dé ni àwọn Africans bẹ̀rẹ̀ sí bára wọn jà. So US imam, padà lọ sí orírun ẹ, kò yé ṣe ẹrú. Ṣé orí ẹrú tó lóun ṣe yẹn, tó bá lọ sí Mẹ́kà, wọ́n bá bí ẹ dá kó toast ọmọ Mẹ́kà tó wọn bá ní sọ̀rọ̀ kò pa ẹ́. Lọ síbẹ̀, ìlú táwọn tó choose tó lóun defend ni o. Lọ sí ìlú yẹn, kó lọ toast ọmọ Saudi tí wọn bá ní sọ ẹ́ lóko pa, kó toast ẹ̀ pé kó ṣe girlfriend yẹn, tó wọn bá ní sọ ẹ́ lóko pa. Talk less of kó fọmọ Saudi lóyún. Wọ́n máa sọ ẹ́ ní òkò, wọ́n á bẹ́ orí ẹ ní Saudi dànù ni. Wọ́n á mú, wọ́n á bẹ́ tọ́ bá dẹ̀ ń bẹ́, wọ́n máa ṣe àláwá kúbárò. Ojoojúmọ́ ló ń bẹ́ orí àwọn èèyàn Saudi lọ́la. Wọ́n á bẹ́ orí ẹ, wọ́n á máa ṣe àláwá kúbárò. Then number two, àwọn Saudi tó jẹ́ pure Arab, wọn ò ka èèyàn dúdú kankan sí Muslim gidi. Àwọn Àràbó gan, wọ́n kàn ń lórí yíyin tó ń gba owó, wọn ò ka èèyàn dúdú sí Muslim. Wọ́n believe pé àwọn èèyàn dúdú pé wọ́n sì pé wọ́n kàn Wọ́n pé wọ́n kàn syncretize Islam sínú àṣà àtìṣe wọn ni. Wọ́n dẹ̀ believe pé èèyàn dúdú lè ní nítorí àtijẹ la ṣe ń ṣe Muslim. Wọn ò believe pé nítorí pé a fẹ́ lọ sí àlùjọ́nà kan, ìranù kan la ṣe ń ṣe ẹ̀sìn Muslim. Wọ́n believe pé nítorí pé nǹkan ta fẹ́ jẹ, báwọn Saudi, àwọn Arab, àwọn Àràbò gangan wọ́n ṣe ń mọ̀ wá nìyẹn. Bọ̀ nítorí pé owó táwọn náà ń bá wọn pa, tourism, gbogbo ẹ̀, so wọ́n gba everybody láyè láti ṣe, but wọn ò ní respect fún yín. Bí ẹ ṣe wà yẹn, tó máa ń sá yín bí ẹran, bí ẹja, tó máa ń sá yín yẹn. Ṣé wọn pé tí àwọn Chinese tó bá lọ, ó ní bó ṣe máa ń, ó láyè tó máa ń fi wọ́n sí ń bẹ̀, torí pé àwọn yẹn ṣe bá àwọn yẹn ló máa ń bá wọn develop, wọ́n bá wọn Chinese, wọ́n bá wọn ṣe business. Ẹ̀yin beggar ni wọ́n ń pè yín. Ibi tó rí gbogbo yóò pé sí, owó tó yẹ kẹ́ fi bẹ̀, tó yẹ kẹ́ fi invest, kẹ́ fi ṣe nǹkan, ẹ̀ tún máa kó, ẹ̀ máa kó lọ Mẹ́kà. Ẹ̀ kó 8 million, ẹ̀ kó 10 million lọ Mẹ́kà. Ẹlòmíì á dé, á máa wá jẹ gbèsè. Mo rántí ìgbà táwa kéré, tó wo Mẹ́kà ò tiẹ̀ tí ìwọ̀n tó yẹn. Àwọn ìyá kan tó ń tajà ńgbà yẹn, àwọn ìyá yẹn á lọ gbàjọ, wọ́n wá lọ Mẹ́kà. Tó bá lọ Mẹ́kà, tó bá dé, àwa náà mú gbà yẹn. Tó bá ti ń bọ̀, ọjọ́ tó bá ti ń bọ̀ báyìí, gbogbo àná lọ máa jó nílé ọba, torí ojúde ọba náà máa dé sí. Ee, káàríkà rẹ òye, báàríkà rẹ alájà tó rè Mẹ́kà tó bọ̀, báàríkà rẹ, báàríkà rẹ Alájì tó rè Mẹ́kà tó bọ̀. Bá wọ́n wá fi eyín gold sí, wọ́n wá dé kíní fìlà orin kan báyìí, wọ́n á dé sórí. Gbogbo àná àlọ́ máa rèdí, àlọ́ máa rèdí. Ẹlòmíì máa fi ọdún 2 á fi san gbèsè. Ẹlòmíì á fi ọdún 2 san gbèsè. Ee, jàre yẹ lágbájá, torí Ọlọ́run o, Mẹ́kà yìí mi lọ yẹn mọ̀rìrò san, àwa tún máa gbàwìn nítorí pé ó lọ yá owó alájẹsẹ́kù pẹ̀lú interest ló fi lọ Mẹ́kà, just pé wọ́n fẹ́ kọ́kàn lè pé lálàájì àbí kàn pé lálàájà. Ẹ̀ ń waste owó. Ẹ fẹ́ lọ sí heaven, ẹ fẹ́ lọ kò dẹ̀ heaven tẹ fẹ́ lọ. Àwọn tó fẹ́ kó yín lọ sí àlùjọ náà nílé ayé, wọn ò regard yín, wọn ò fún yín ní citizenship nílùú wọn, wọn ò fún yín ní citizenship nílùú wọn. Àwọn Syria tó jọ wọn, àwọn Afghanistan tó jọ wọn, ṣe bí ilẹ̀ Saudi náà ti train àwọn ọba, àwọn olóńjà, àwọn Afghan yẹn náà, àwọn olóńjà last time yẹn, àwọn Taliban, àwọn Saudi náà ló train wọn. Ìgbà tí wọ́n da ìlú yẹn rú, àwọn Saudi ò fún wọn l'asylum, wọn ò fún wọn ní asylum, wọn ò fún Syria l'asylum. So ẹ̀yin tẹ́ ẹ̀jọ́ wọn ṣẹ́yìn náà máa fún l'asylum? Ìgbà tí wọ́n da South Sudan rú jọ́ sí, wọn ò fáwọn South Sudan l'asylum. Ṣé ọpọlọ gbogbo yóò lè ṣiṣẹ́ ni? Ṣé ọpọlọ yóò lè ṣiṣẹ́ ni? Tó wá jẹ́ pé ìjà Quran lè máa jà ní èjì tá wà yìí, pé èèyàn kan ó gbé kinní, ó gbé ẹbọ sórí Quran. So tó bá gbé ẹbọ sórí Quran, tó sọ kí ló dé tí mo tẹ̀ ṣe kábìbà yìí, á ní message tó wà níbẹ̀ tí mo ṣe. Ó pẹ́ tí mo ti ka Quran yìí o, tí mo ti ṣí Quran yìí bá ti fẹ́ tọ́dún 2, ó ti pẹ́ tí mo ti ka. Mo máa ń ka gọ́ngbà kan. Ó kéré pé Súra Ibrahim lélẹ̀. Mo máa ń ka gọ́ngbà kan, mo máa ń ka gan. So mo lọ wá jáde ni pé kẹ́ lè wọ́n pé èmi gan ní Quran. Mo ní, I get Quran o, me, I get Quran. Ẹ so kí ni mo ń gbìyànjú láti sọ ni pé téèyàn bá gbé ẹbọ, tó bá gbé sórí Quran pé ẹ̀sìn ìmọ̀lé ti parẹ́, so ẹ wá gbé lọ sí court. Nàìjíríà, ní Nàìjíríà, kò sí freedom of religion, kò sí freedom of speech. Ìwé lásán ni Quran, ó lè jó anytime. Paper ni, paper ni, ó lè jó. It can be burnt, it can, wọ́n recycle ẹ̀. Àwọn Saudi gan recycle ẹ̀. Àwọn Saudi kẹ eléyìí sìn èkó lọ UK náà ti print eléyìí. UK bíbá náà ti print eléyìí. UK tó ti print ẹ̀ ń bíbá yìí gan, gbogbo àwọn leftover wọ́n máa recycle, recycle ló máa lọ. Àwọn Saudi gan tó ní wọ́n fi ń ṣe toilet roll. Wọ́n fi ń ṣe toilet roll. Ìlú kan wà tó ti ń ṣe Islam, mo ti gbàgbé country yẹn sìn, ṣé Indonesia ni? Ó lè pé Indonesia tó ti gba Islam gan nígbà yẹn, wọ́n ní toilet roll wọn, Kùránì wọn ni wọ́n dájọ́ tó fi ṣe toilet roll. Kùránì òun náà dájọ́ tó fi ṣe toilet roll. Kùránì náà dájọ́ tó fi ṣe toilet roll. Ṣé ó yẹ kẹ́ lọ arrest wọn bẹ̀rẹ̀ pé fi Kùránì ṣe toilet roll? Ìjọ wo la fẹ́ kúrò nínú ẹrú ọpọlọ? Ẹ la fẹ́ kúrò lẹ́nu ẹrú ọpọlọ? US imam, ìwọ tó tún ní high blood pressure, o ò lè o. Ìgbà tẹ́ ẹ bá Tani Ọlọ́run ṣe case last time, ẹ̀yin lẹ lé gbogbo àwọn olówó Èkó, Tani Àkànbí ọlọ́ba, gbogbo àwọn tó ń dì pẹ̀lú ní CMS bàbá táìmì, gbogbo wọn já dànù. Ọ̀pọ̀lọpọ̀ ló já dànù. Gbogbo àwọn tó ń dún lórí íńtánẹ́ẹ̀tì ń sìn, ẹ tún fẹ́ lé àwọn èèyàn because àwọn èèyàn máa tún kúrò. Ẹ nírònú ni, ẹ nírònú tẹ́ pé tí yóò ju ojoojúmọ́ ó lọ kóòtù kọjá máa interview ẹ. Èmi ni èmi barrister US mọ́ọ̀mù, èmi ni Lè mọ́mù US lè mọ́mù, ó like ẹ̀ attention seeker, kọ́ máa interview ẹ. Ìwọ tó ò ní health, tó yẹ kó tọ́jú ara ẹ kẹ́mi ẹ léegun lòun fúnra ẹ. Ìwọ tó ní high blood pressure, tó ní high blood pressure, tó yẹ kó lọ, tó yẹ kó kọ́kọ́ mójútó health ẹ. Wọ́n ṣe interview ẹ gan, ó look sick, ó look dull nínú interview yẹn, ó look healthy yet. O ò ní ronú, o ò ronú pé tó bá kú lè ní pé ìyá máa jẹ àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ. I'm sure I know you are still gonna have àwọn ọmọ tó need help. So o rò pé tó bá kú, ṣòro pé àwọn àfa ẹgbẹ́ ẹ ṣòro kan máa ní time fáwọn ọmọ ẹ? Ẹni tó kú ló gbé, ẹni tó kú òun ló gbé, ẹni tó kú, ẹni tó wà láyé ni. Ìgbà tá a bá dẹ̀ wà láyé, òun la máa ń du ẹ̀mí life wa. Mo ṣe ń sọ lánàá ìgbà tí Olúwo ń sọ pé àràgbé láyé. So àràgbé láyé ni pé ìgbà tí èèyàn bá ti lọ rúbọ, ṣé èèyàn náà pè láràgbé láyé? Ẹbọ, oúnjẹ tó ń jẹ, ẹbọ ló ń rú. Tó o bá rúbọ ẹnu, kó o fún ẹnu ní ẹbọ títí ẹ, o ò lè live. Ò ń bọ ẹnu, kó tó ń pè ní ẹbọ nìyẹn. You need money to look after yourself. So if you don't look after yourself, you can die. So ìwọ US imam tó yẹ kó tọ́jú ara ẹ, tó yẹ kó tọ́jú ara ẹ, kó rí olórí, kó má bàa gbà ṣe ẹ ṣe, wàá gbé nǹkan tó yẹ kó gbé sórí, wàá gbé sórí, wàá gbé sórí. Ayé ti lajú ju gbogbo ilé yìí. Ayé ti ṣe kí ni? Ó ti lajú. A rí fídíò ọmọ àràbó gan tó jó Quran, ọmọ àràbó gangan gangan gan, ó ń wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń debunk Islam. Ọmọ ilé ọba ní, ọmọ ilé ọba Saudi ni. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń debunk Islam látijọ́. Àwọn Saudi gan ò lọ gbé, ó sá lọ sí Amẹ́ríkà. Ọmọ ilé ọba is a royal family, Arab royal family ni, tó dẹ̀ ń debunk Islam látijọ́ yìí. Àwọn royal family ò lọ gbé náà. Bọ́mọ tí wọ́n ní, àbọ̀mọ wọn kọ́, àbí ṣèbóyẹ kán lọ gbé, àbí kán ti pa family wọn ni. So ẹ̀yin gbàràn mí dẹlẹ́rù, gbàràn mí dẹlẹ́rù, òun là ń ṣe nílẹ̀ wa. Wọ́n ní kẹ́ bá wọn gbé ẹrù, ẹ wá sọ pé ẹ ti dẹlẹ́rù. Help me carry my load. Ìlọrin, ìlú Kùránì, ìlú àlẹ́ wẹ́ẹ́ bí Ìlọrin ṣe rí rádaràda. Ìgbà tí mo wá lọrin gan-an nígbà yẹn, in the 80s, Ìlọrin ò rí ráúráú bó ṣe rí. Tó bá yẹ pé Kùránì yẹn gbè yín, Ìlọrin ló yẹ kó grow jù nílẹ̀ ní South West, kì í ṣe Èkó. Èkó tó jẹ́ pé omi ló yí Èkó ká, Èkó tó ti ń rúbọ, tó ti ń ṣe gbogbo ẹ̀, Èkó grow. Ìbàdàn tó ti ń rúbọ, ẹ wá fẹ́ ẹni wọn níṣe olóńdùn bàdá, ayé yẹn palẹ̀. Kábíyèsí bàbá mi Ládọjà, kórè adé o. Wọ́n ní kó ṣe bó ṣe ń ṣe, kó ba lè rí bó ṣe ń rí. Ìbàdàn tó ti ń rúbọ, ẹ wo nǹkan tí Ìbàdàn dà. Èkó tí wọ́n ti ń rúbọ, àwọn èèyàn máa sá kúrò lẹ́kọ̀ọ́, wọ́n á sá kúrò. Àwọn ará Ìlọrin gan, tí ìbá ṣe pé ẹ̀yin ará Ìlọrin gan, orí yóò pé. Ẹ̀yin tẹ́ sọ pé ìlú Kùránì, ìlú Àkùrọ̀, kílẹ̀ ń kó ṣífì lọ Èkó rí? Tẹ́ lọ ń gbé lẹ́kọ̀ọ́, tẹ́ lọ ń gbé lẹ́kọ̀ọ́. Ebi Ìlọrin yẹn ló yẹ kẹ́ jókòó sí. Ìlọrin tó jẹ́ ìlú Kùránì ló yẹ kí gbogbo wa máa wá náà. Ó ló yẹ kí everybody máa wá. Tó wáyé pé lóòótọ́ Kùránì yẹn gbè yín. Kùránì yẹn ò gbè yín, kò gbè yín Ìlọrin. Ṣùgbọ́n ẹ ẹ̀ lè ronú. Èmi tún rán ẹ sílé báyìí pé kó padà lọ sí Mali, bó dẹ̀ jẹ́ Senegal àwọn bàbá ẹ ti wá. Africans ni ẹ. Go back to Mali or Senegal, lọ bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe lé bàbá ẹ, kó lọ padà máa ṣe, kó wá ò báyé yín ṣe máa rí. Gbogbo ẹ̀yin ará Mali tẹ wà nílọrin àti Senegal, tẹ bá padà lọ sí Mali, kẹ lọ sí Senegal, kẹ lọ bèrè nǹkan tó ń ṣe lé bàbá yín. À ní kẹ wá ṣe fá, à pè yín sì di fá. No, táwọn bàbá yín ò bá ṣe fá, Ọ̀rúnmìlà ò gbé, kò ní pé ẹ lè, ó lè wish ní pé kẹ convert, but nǹkan tó important ni pé kẹ padà lọ sí Mali àbí Senegal, kẹ bẹ́ẹ̀ dẹ̀ lè lọ, ẹ lọ Google online, kí náà ń ṣe lé bàbá mi, kẹ padà lọ máa ṣe, kẹ wá wo báyé yín ṣe máa rí, kẹ wo báyé yín ṣe máa transform ju ráúráú rádaràda. Òbí Ìlọrin ṣe rádaràda, ìlú Kùránì. Mo ní fídíò Ìlọrin kan, ìlú tó jìnnà síná, ìlú tó súnmọ́ iná, ìlú tó súnmọ́ àlùjọ náà. So go and look after yourself, US imam. Kó jáwọ́ lẹ́yìn Benylin. Kí ni mo ń sọ? Jáwọ́ lẹ́yìn Benylin, torí Benylin, nǹkan tó ṣe, kò commit any crime, kò commit any crime. Àwọn àáfàá náà, ìgbà tí wọ́n wá sí Ìlọrin, táwọn bàbá oníṣẹ̀ṣe níjọ́ tó ń parí ìjà yẹn, tó ń sọ pé kí Muslim má sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe mọ́, bàbá Bàrígà ní ó ní láíláí o, ó ní ìwọ US máàmù náà, ó dẹ̀ kó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ní láí, ṣé òkúta gidi ló sọ pé irọ́ o, àwọn máa continue láti máa bú kínní. So tí àwọn Muslim oríṣiríṣi ni àgbòjẹ̀dí, kò sí nǹkan tí wọ́n pe oníṣẹ̀ṣe tán. So tó oníṣẹ̀ṣe kan bá give it back, so now you are now arresting oníṣẹ̀ṣe. Have any oníṣẹ̀ṣe arrested any Muslim for? A ní àáfàá yín gan tó sọ pé ọkàn, màá lọ wá fídíò yẹn, màá tiẹ̀ send ẹ̀ sí Benylin, tó ní ọkàn, ó lóun mọ, ó ní ọkàn èèyàn ni àwọn babaláwo máa ń jẹ.
Ṣé wọ́n arrest ẹ pẹ̀lú sọkúsọ tó sọ? So téèyàn kan bá wá gbé Quran tó gbé ẹbọ sórí ẹ̀ tó yá, bóyá kò tiẹ̀ ń ṣe fọ́tò gidi gan, bóyá Photoshop ló ṣe, Photoshop ló ṣe, so ẹ wá fẹ́ kú lórí ẹ̀. Ẹ wo, àsìkò ti lọ jàre ẹ.
Ọ̀rọ̀ náà láti gbọ́. Ẹ̀yin ẹ̀mí nílé, kí ni nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí? Mo ní pé mi náà máa sọ̀rọ̀. Of course máa sọ̀rọ̀, mi ṣe ni máa sọ̀rọ̀. Religion, Ọlọ́run má jẹ́ kó ṣe wá léṣe. Ṣe rí, ẹ jẹ́ ká fi everybody sílẹ̀, anybody lórí religion wọn. We are not saying that you should not talk about your religion, but ẹ má jẹ́ ká máa tàbùkù religion ẹlòmíì. Ẹ jẹ́ á sọ dáadáa religion wa. Ṣe rí, tá a bá wo ọ̀rọ̀ sùnùkùn yìí kínní dáadáa náà, n tó fa gbogbo kínní, mo fẹ́ lè ẹnìkan sọ fún mi, kì í ṣe èmi ni mo sọ̀rọ̀ ẹ̀, so kó má fi dàbí ẹni pé mi ni mo sọ àbí mi ni mo rò ó. Ẹnìkan sọ fún mi, ó ní àwọn mùsùlùmí náà bẹ̀rẹ̀ gbogbo kínní. N ò dẹ̀ lè, àwọn èèyàn ò lè dákẹ́. That is why someone like Evangelist Noah àti àwọn oníṣẹ̀ṣe míì náà tán fi ń sọ̀rọ̀. Ẹ jáde, ẹ mọ̀ tú Bible, ẹ mọ̀ ní wípé Jésù ṣe kinní báyìí, Jésù ṣe kinní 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 kan báyìí ṣe báyìí. Nǹkan ẹ mọ̀ yí Bíbélì, ẹ mọ̀ yí po báyìí. Ẹ mọ̀ sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe ní láì láì dá, ẹ mọ̀ ní pé kinní kan kinní kan. Òun ló jẹ́ káwọn bíi Evangelist Noah jáde, káwọn náà wá bẹ̀rẹ̀ sí tó máa sọ̀rọ̀ nípa Kùránì àti àwọn nǹkan míì tí ò dáa tó wà níbẹ̀. Àtàwọn míì náà tó ń sọ̀rọ̀ lórí ní tó wà ní ìṣẹ̀ṣe. N tó fà gangan nìyẹn. Now the question is that, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti bá wọn tó ń tako àwọn ẹlẹ́sìn míì ní mùsùlùmí, ṣé ẹ ti bá wọn sọ̀rọ̀? Ṣé ẹ ti pe àwọn náà lẹ́jọ́? Ṣé ẹ ti sọ fún wọn pé kí wọ́n stop ṣe bẹ́ẹ̀? Ẹ gbádùn mi. Ṣé ẹ ti sọ fún wọn kí wọ́n stop ṣe bẹ́ẹ̀? Ẹ tí ì ṣe yẹn. Ẹ wá ń sọ, ẹ wá ń try láti pe àwọn tó ń dá yín lóhùn, ẹ ń pè wọ́n lẹ́jọ́. Ẹ gbádùn mi. Nǹkan tèmi, ibi tèmi ṣe ní tí tọ́rọ̀ yẹn tó ń dùn mí, tó ń dùn mí sí gangan, òun nìyẹn. Àwọn èèyàn yín, wọ́n ń pe àwọn èèyàn ẹ̀wọ̀n ẹlẹ́sìn míì lẹ́jọ́, wọ́n ń sọ̀rọ̀ láìda nípa wọn, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀yin ò dẹ̀ lè pe ara yín papọ̀ kẹ́ ẹ sọ fún bóyá ẹ Malam Yusuf nísìnyí, kẹ́ ẹ ní Malam Yusuf, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò dáa. Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ káwọn ọmọdé yìí máa tàbùkù Islam. Kẹ́ ẹ sọ fún wọn, àwọn àfáà míì náà tá à ń rí online tá ń sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kán sọ. Ẹ mọ̀ gbọ́ àwọn àfáà míì tí wọ́n máa ní wípé Ọlọ́run ní wípé ká má máa ya fọ́tò. Wọ́n ní pé ká má ṣe kinní kan báyìí. Ẹ máa wá àwọn ọ̀rọ̀ yẹn máa. I mean, ẹni tí ò ní interest nínú religion gan máa kọ́kọ́ wò pé àà, ẹ wá náà o, níbo leléyìí tó ti wá báyìí? So ẹ kọ́kọ́ pé call those people to order and let them stop all this thing. It is your faith and nobody is saying that you should not do it, but call those people to order first. Ṣe rí tí gbogbo kíní yẹn bá ti wà, ìdí táwọn èèyàn fi jáde náà nìyẹn, táwọn bíi Evangelist Noah, àwọn pastor míì náà, bíi bàbá Takuti Jésù, bíi àwọn ẹlẹ́sìn míì náà bíi MS bàbá, àwọn Tani Ọlọ́run and the likes. Ìdí tán fi jáde nìyẹn, because ẹ̀ ń tàbùkù religion wọn. And it's not that páwọn náà bẹ̀rẹ̀. It is very clear to everybody that it is you guys that started it, and you know those people that started it actually. So these are the conversation tèmi àtẹnìyẹn ní nígbà tẹ́nìyẹn sọ̀rọ̀ yẹn fún mi, nítorí èmi ò ṣe ẹ̀kọ́kọ́ fẹ́ mú ní wọ́n ẹ fi gbogbo kíní ẹ sílẹ̀ jàre. Ẹni ẹ wá dà láti yànnàná àwọn ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ̀ ó wá ẹ̀ṣẹ̀ yé mi dáadáa, nítorí mi ò ṣe nígbà tí mi ò yẹn ṣe bẹ́ẹ̀ ni tó bá ní interest ní gbogbo kíní ni yóò máa kó sórí. Èmi ò ní interest, mi ò dẹ̀ kò pọn dandan fún mi láti mọ nǹkan kan pẹ̀. Ẹ káàárọ̀. So kò kí nǹkan tó kò sí nǹkan tó kàn mí ní gbogbo orí ọ̀rọ̀ yẹn. But nígbà tẹ́ni yẹn wá yànnàná tó la tó nà ń bẹ̀ fún mi dáadáa, mo ní ah, àbájọ táwọn guys yìí ò fi tí wọn ò fi lè dákẹ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mi mọ nǹkan tẹ́ ń wá. Kí ni máa yìí ṣe?
Ju pé ó nífẹ̀ẹ́ àwọn ilẹ̀ Yorùbá, ó nífẹ̀ẹ́ àwọn èèyàn tiẹ̀, ó ní pé òun fẹ́ gba, ok, Ọlọ́run ló ń gbà nílà. Ok, let me just say that wọ́n ní wípé àwọn fẹ́ ensure pé security wà nílẹ̀ Yorùbá, and we know this man have he has a track record. We know what he has done. Òjò yìí fẹ́ pọ̀ díẹ̀ o. We know what he has done. So why can't we just support this man? Ẹ jẹ́ ká support Olóyè Sunday Igboho. Jẹ́ ká support wọn. Okay, maybe pẹ̀lú nǹkan tẹ́mi gbọ́ o, táwọn kan sọ, wọ́n ní wípé bóyá nítorí pé ńgbà tán ń lọ sí Kwara, wọ́n wá ní pé, ah, irú gómìnà wo ló wà ní state náà? Ebi nǹkan tó rí òun ló fi sọ̀rọ̀. Ẹ bá ti correct wọn, kì í ṣe pé ṣé báwọn èèyàn náà wà ní Kwara State yẹn tó yẹ pé they actually want him to come, and we know that this man dey do, I mean, he dey work now. Oh God, I don't know, I don't know. I mean, this is the high time for us to just understand that pé a need láti ṣe jù, a need láti ṣe ju agbára wa lọ o. Seriously, a need láti ṣe ju agbára wa lọ. Ẹ nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa ńlẹ̀ Yorùbá, no matter pé ibi tá a ti wá, ọmọ Ìlọrin ní kinní kan kinní kan Ìlọrin. Ok, ẹ fẹ́ sọ wípé Ìlọrin is not, àbí? Ok, it is well. Ṣe bẹ́ẹ̀ nìkan jáde lánàá tó ní wípé ẹ Olóyè Sunday Igboho should not go to Ìlọrin, should not go to Kwara State again. Mo wá rí táwọn kan sọ lábẹ́ comment section ní wípé, ah, ìwọ ò ṣọmọ ọmọ Yorùbá gidi, so you don't want Olóyè Sunday Igboho to come and save us. No, we want him o. Ẹ ó kàn wù wọ́n ní o, àwọn alákatakítí ẹ̀sìn òun náà ṣe nǹkan tó kàn wọ́n báyìí. Ok, báwo la ṣe fẹ́ wá believe báyìí? I mean, ẹ jẹ́ kí ìfẹ́ ìrẹ́pọ̀ kó wà nílẹ̀ Yorùbá. And that is what a lot of people are preaching. That is the essence of this Ìrù Ẹkùn and kìíní kan, kí unity wà ní security. I understand what you are saying o, pé àwọn tó ṣe agitation Yorùbá nation òun náà ló tún ń ṣe Ìrù Ẹkùn, wípé èyí ṣẹni téèyàn lè trust because you've seen what he has done ní Yorùbá nation. Bó ṣe yẹ pé àwọn gan wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn náà, àmọ́ yẹn àwọn tó dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ náà, àwọn náà tó jẹ́ agbẹnusọ wọn náà, we know the things that they were saying that time. We understand perfectly. But then ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa dénúdénú, tọkàntọkàn. Ẹ já fi gbogbo wọn ní wọ́n pé wọ́n sọ pé wọ́n wí pé, ẹ já fi gbogbo yẹn ká jù sẹ́gbẹ̀ẹ́ kan, ká nífẹ̀ẹ́ ara wa dénúdénú. Àwọn Tani Olohun Benny Lee tán sọ̀rọ̀ nítorí pé ó bẹ̀rẹ̀ láti ibì kan ni. So why not us look at the root of all this thing and we crack it, we solve it from the root? Ìfẹ́ ní ìrẹ́pọ̀, kájọ gbé ní ìrẹ́pọ̀ padà. Ọmọ Yorùbá kan náà, ṣe bí èdè kan náà la jọ ń sọ, gbogbo wa jọ ń sọ lẹ́nu. Even ní Kwara tẹ́ ń sọ pé Ìlọrin kìíní kan, ebi Yorùbá lẹ́yìn náà fi ń sọ̀rọ̀. I understand everything o, and just like I said, me, I'm not interested in anything religion, but tó bá nípa sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ báyìí, ẹnu ní tèmi ń sọ̀rọ̀ nìyẹn. Oníkálukú, ẹ fi oníkálukú sílẹ̀ kó ṣẹ̀sìn rẹ̀. Hmm? Bẹ́ẹ̀ ni o, èmi ò ní interest náà ẹ̀mí ní pé ẹ Kristẹni ó ṣe kinní kan, Mùsùlùmí ó ṣe kinní kan, ẹlẹ́sẹ̀, ah, kí ló kàn yín? Ṣé bí ìgbàgbọ́ tiẹ̀ ní, belief tiẹ̀ ní, ẹ fi ilẹ̀, ẹ fi oníkálukú sílẹ̀ kó ṣe nǹkan tó ní ó fẹ́ ṣe, kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó wù wọ́n ni wọ́n believe, wọ́n ti kàánú ìwé mímọ́ tiwọn, wọ́n ń rí pé nǹkan táwọn fẹ́ lélẹ̀. Ẹ fún oníkálukú yẹn kó ṣe nǹkan tó dẹ̀ fẹ́ ṣe. Àbúrò máa ní wípé ẹ Jésù jí pátá, àbúrò máa ní pé Muhammadu ó ṣe, I mean, Muhammadu jí pátá, àbúrò máa sọ pé Jésù ṣe kinní kan, ó wàṣù ní kinní, àbúrò máa sọ wípé Ọ̀rúnmìlà ẹ kinní kan. I mean, ẹ fún oníkálukú sílẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe jàre. Ah, ẹ yá gbájúmọ́ títí wa, àbí kí ni nǹkan tẹ́yìn rò? Ẹ bá mi jù sábàlá àríwísí, òjò ti fẹ́ pọ̀ jàre, òjò yẹn ti fẹ́ máa pa mí díẹ̀ díẹ̀, ẹ jẹ́ tètè máa sá lọ. Ire la máa rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.